Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó dà kó tí mú yẹ̀sùn. Lórí owó ẹ̀ mo rò ó.
Ó ti yọ ọlọ́run bẹ̀.
Ìyá Bàyíbà, kí ló ṣẹlẹ̀? Ọ̀lù àbí? Wọn àmà ṣẹ́tù ọ̀lù kí n tó lọ. Àti nǹkan míì díẹ̀ díẹ̀. Má wọ́n rí bẹ́ẹ̀, mo ti sọ̀rọ̀ náà. Mo ti sọ̀rọ̀ àti mítì, mo ti ní wedding ẹ gbọ́dọ̀ yẹn. Sọ̀rọ̀ ẹ̀ má wọ̀. Tó bá sọ ìgbà tó bá ṣe ní
Tí wàá fẹ́ kó settle wà dẹ̀ fi system.
Sí èlò. Gbogbo ti yá. A bá ti dé kò gba àṣìbá wedding ẹ̀ mo kọ́ fẹ́ ṣe. Kí n ṣeré o. Have you started?
Thank God they don't know who they are.
Eh? MJ, tá a bá ti dé kò wedding ẹ̀ ni mo kọ́ fẹ́ ṣe.
Eh? Pause, pause ẹ̀jọ̀.
World Bank.
Ah, ọ̀rọ̀
World Bank ti lọ ní World Bank ti lọ.
Owó World Bank.
Bọ̀bọ̀ tí mo tó gba card number ẹ̀ lẹ́ẹ̀kan.
Ẹ gẹ́gẹ́.
Ah.
Ẹjọ́ tó ti ń mú yẹn.
Wo story ti wọlé o, kán lọ kà, kán lọ kà, kán lọ kà.
Ọ̀yọ́ PDP official news. Okay.
Wàhálà ni. Ah, John Òkìkí.
Yes, sir.
Ah, o ti sáré ju o. Ah, o mọ̀ pé àti ṣe Facebook ni. We are called the same thing. Má wá, má wọ ṣé wa o. Èló ni o ti lọ? 333, 333 fún ọjọ́ 10. Yẹ mo lẹ́rìn nínú freezer. Tó ti máa lù ẹ̀fẹ́. Ẹnu màálù kan yìí, màálù kan tẹ̀ ló last year tẹ́ràn tó tán. Ọ̀ ẹ̀rọ ìwò ló tún last year tẹ́ ẹ̀ fi fún àwọn ẹ̀fà ní ìlú táwọn ẹ̀fà tẹ́ wá kẹ́ran jẹ ni. Ẹran sì wà ní freezer lókè o. Màá fún màálù ẹ̀rọ kẹ́ fún ẹran náà sí. Wá bọ́lá tí máa pa màálù ṣẹ́jú náà ni. Ẹ lè pa màálù bí o. Àwọn oníkùrà àwọn àgbẹ̀. Àti sáfẹ́ wá gbé fòkè lọ́wọ́. Wo tí máa ti parí sí màá wá rí ẹ, ẹ má bínú. Láti sọ̀rọ̀ àwọn. How are you? Ṣé wàá ṣe? Bí ẹ tiẹ̀ jókòó lé mọ́tò for the first time. Mọ́tò HS. Ẹ má bínú, àwẹ̀ ló ń gbò mí o. Àwẹ̀ ló ń gbò mí o. Oyètọ́lá mọ̀ bá iṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ mà tèmi lọ́rùn o. Adégbóyèga mọ̀ bá iṣẹ́ rẹ lọ. Ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò mí jákèjádò àgbáyé, this is update on Timothy Olúwadámiláre Adégòkè, ẹni tí wọ́n pa sí òtẹ́ẹ̀lì tó jẹ́ ti kí ló kọ ọkùnrin yìí?
Adédoyin.
Ramani.
Adédoyin.
Dr. Abdulrahman Adédoyin Adégòkè tó wà ní Mòro nílé Ifẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ wò, gbogbo ẹ̀yin tẹ́ ń wo show yìí, ẹ kọ́kọ́ bá mi pàtẹ́wọ́ fún Governor Adégbóyèga Oyètọ́lá. Àtẹ́wọ́ yẹn dà? Ẹ bá mi pàtẹ́wọ́ o. Yes, kí n tó lọ sọ́dọ̀ Oyètọ́lá rárá, mo fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ń bá Oyètọ́lá ṣiṣẹ́, the First Lady, the commissioners, the honourables, SAs, àwọn wo ló tún kù náà, àti all the politicians APC ní Ọ̀ṣun State, kudos to you. Ah, irú tí mo dánwò lánàá yẹn, kí ló ṣẹlẹ̀? Ẹ sọ fún mi. Wọ́n ní kí n wọ bàtà plate number, èmi náà rò bẹ́ẹ̀. Ìwọ kọ́ ẹ kí wọn náà gbé bẹ́ẹ̀, má gbé bí plate number ojú mi ni ẹ gbé.
Tó ti hàn ní plate number wèrè wo ni? Má gbé plate number bọ̀, jẹ́ kí n fún wọn. Kò sí ní tẹ́ ṣe tó àti mọ́tò tèmi ni mo lè show plate number gangan. Kò sí tí ó ṣẹlẹ̀ dáadáa òsì. Ẹ wọ ọ̀rọ̀ tá à ń sọ jẹ, but ẹ̀yin tẹ́ ẹ rán wa létí, ó ti lọ. Ṣé wọ́n ti dé ni? Àwọn ará àbí tún ti dé. Ẹ dìbò, ẹ yàgò fún yàgídíjàgan. Àwọn tí wọ́n máa ń flag wa ni o. Gbogbo ẹ̀yin olóṣèlú APC nípínlẹ̀ Ọ̀ṣun, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin advisers tẹ́ ẹ̀ ń advice Governor Adégbóyèga Oyètọ́lá àbí, ah, ayé yóò ní bàjẹ́. Adégbóyèga Oyètọ́lá, ò ní sórí ibú, ò ní sojú sunkún ọmọ, ò ní fara gbààwẹ̀, wọn ní pọ́mọ rẹ̀ dànù. Ah, gbogbo ẹ̀wọ̀n èèyàn tí ń bẹ lágbàáyé, ó ti ṣe léyìí o. Èmi ò fẹ́ mọ kankan tó ṣe, ò fẹ́ tiẹ̀ mọ kankan mọ́. Mo ti fall fún ọ, Adégbóyèga Oyètọ́lá. Ọlọ́run, mo fall, mo fall pátápátá fún ọ, mo gbé fún ọ. Ní wọ́n bẹ̀rẹ̀ sí ní pera wọn lọ́sùn lánàá ní fóònù dún àná yẹn ni mo mọ̀ pé torí pé Adégbóyèga Oyètọ́lá ò sí Nàìjíríà, wà Saudi Arabia, ló jẹ́ kíkiní yẹn pẹ́. Wọ́n wá sọ fún wa pé ìwé ti tẹ bàbá wa lọ́wọ́ o, Fẹ́mi Fálànà. Àwọn ni wọ́n ṣẹjọ́ báyìí o. Fẹ́mi Fálànà, wọ́n ti gba fiat o. Wọ́n wọlé ẹjọ́ lọ sọ̀ọ̀sọ̀ bí èkó ló àbàtà tó bá yìí tẹ Adédoyin. Ẹ ló bá ń sọ fún níbi tí wọ́n ti mú. Ìṣọ́ọ̀kì ìṣọ́ọ̀kì mi tù. Mọ́tò rẹ̀ ò lè bàjẹ́ máa yí, mọ́tò rẹ̀ ò lè bàjẹ́, mọ́tò rẹ̀ ò lè bàjẹ́. Má bínú, má bínú, má bínú, má bínú. Sí wọn mélòó lára mi, mélòó lára mi? So bí mo ṣe ń sọ lọ, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n sáré buwọ́lu kinní yẹn, wọ́n fi ṣeré rárá. This action, tó bá ṣe wípé àwọn míì lèèyàn bá dánrú ẹ̀ wò, tó bá ṣe àwọn ẹgbẹ́ òṣèlú míì, tó bá ṣe àwọn olóṣèlú míì, tó bá ṣe gómìnà míì, ọ̀rọ̀ rándanràndan wọ́n mọ̀ sọ lánàá bí ẹni ayé ń ṣe. Kàkà kó ẹwọ́ kó tú ẹsẹ̀ kó tú bá jágbajàgba rádaràda ló tún wí báwọn ṣe mọ̀ ṣe ti ẹnu. Ṣùgbọ́n Adégbóyèga Oyètọ́lá, he take the bull by the horn. Wọ́n ti buwọ́lùwé yẹn, wọ́n dẹ̀ ti pass ẹ̀ sí ọ̀dọ̀ ọ́fíìsì bàbá wa yìí, Fẹ́mi Fálànà. Ó ti dọ́dọ̀ wọn báyìí. So ní on the 25 oṣù tá a wà yìí, gbogbo ẹ̀yin oníwèé ìròyìn, gbogbo ẹ̀yin oní ìròyìn orí ẹ̀rọ ayélujára, gbogbo ẹ̀yin ṣètòṣètò lórí ẹ̀rọ ayélujára tán pè ní bloggers, gbogbo ẹ̀yin iléeṣẹ́ rédíò, gbogbo ẹ̀yin iléeṣẹ́ tẹlifíṣàn, this is official invitation. This is official invitation. We are inviting you to come and join us at Court 1, Osun State High Court, Òṣogbo, ní on the 25 oṣù tá a wà yìí, níbi tí ìgbẹ́jọ́ lórí ikú tó pa Timothy Olúwadámiláre Adégòkè ó ti máa wáyé. Kò tí ì tutù, bó ṣe ń jìnnà tó kò ní tutù títí tá a fi rí ìdájọ́ òdodo gbà. Àwọn ìbéèrè ọ̀wà mọ̀ sọ̀kalẹ̀ bí ọ̀rọ̀ Pasuma kọ́ni máa bọ́, kọ́ni máa bọ́ o, kọ́ni máa bọ́ lẹ́nu ẹni tí bàbá lókè ìborin náà. Ah, oh my God! On the 25 ọ̀ lágbára. Àwọn special advisers, mo bẹ̀rẹ̀ sí ní gba ìpè lálẹ́ àná. Mo dúpẹ́ lọ́wọ́ yẹn, ẹ ṣé gan. Thank you so much. Ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa. Èèyàn ò nílò àti sọ fún mi pé ọmọlúàbí lóye Tọ́lá kí n tó mọ̀. Yes, ẹ̀yin tẹ́ ẹ̀ ń bá a ṣiṣẹ́, èèyàn ò nílò àti sọ fún mi pé ọmọlúàbí lóye Tọ́lá kí n tó mọ̀. Ẹ surprise mi o, ẹ yà mí lẹ́nu o. Èmi àwọn ìpè olóṣèlú tó tún lè ṣe báyìí pọ̀ dáadáa o. Ayé yín ò ní bàjẹ́ o, ọmọ yín ò ní dòkú. Fún yín láti kọwọ́ bọ ìwé yẹn, gbogbo àgbáyé appreciate yín o. Àti gba fiat o, àti gba fiat o. Ẹ bá dúpẹ́ lọ́wọ́ Oyètọ́lá. Ah, kí lórí kí rẹ o? Wá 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 wá, ọmọ sùn yìí, kí lórúkọ Oyètọ́lá? Kí lórí kí Oyètọ́lá? Ẹ bá dúpẹ́ lọ́wọ́ Isaac Adégbóyèga Oyètọ́lá. Ẹ tó bá mọ oríkì rẹ̀, kó send ẹ̀ sí mi báyìí. Ẹ jọ̀ọ́, ẹ ti kọ comment. Ẹ ta ló mọ oríkì Oyètọ́lá? Ẹ dákun, oríkì, oríkì, oríkì Àkànmú ni, Àbáyìndé, Àbákànní, Àbádìsá. Ẹ bá ń send oríkì rẹ̀, mo fẹ́ rọ orin fún un. Mo fẹ́ rọ orin fún un, mo fẹ́ rọ orin fún un. Ah, ẹ rọ oríkì rẹ̀, ń padà rọ orin fún un later, ń padà rọ orin fún un, ń padà rọ orin fún un. Kò tí ì síbẹ̀. Ẹ ṣe àdúpẹ́ o.
Brief show ni, ṣùgbọ́n Àkànní, Àkànní ni kọmọ mi ni ẹ ọmọ ń gbé mi mọ́ra ni, ṣùgbọ́n tí n bá róríkì mi náà, wọ́n lọ Àkànní o, wọ́n lò ó, wọ́n lò ó, wọ́n lọ Àkànní o. Ẹ wó oríkì ẹ̀ fún mi, ẹ̀ ń wò mí o. First lady, ẹ fún mi lóríkì wọn náà. Ṣé ẹ̀ kan mo oríkì wọn ni àbí wọn àti sẹ́yìn nìkan lẹ fi ń pè wọn ni? Ẹ́ kí ni Àyìndé, kí ni Àyìndé o? Ẹ́ Ìṣọ̀lá, kí ni Ìṣọ̀lá? Ah, ṣé ẹ wà ókè sá? Àwọn gẹ́gẹ́ mo fẹ́ ṣe fún ṣé àwọn èèyàn ẹ̀ mo oríkì wọn ni. Ọ̀hán, ọmọ gboríkì wọ́n ti fẹ́ gboríkì lọ́wọ́ Olúwayé o. Kí ló oríkì Adégbóyèga Oyètọ́lá, Isiaq Adégbóyèga Oyètọ́lá, the executive governor of Osun State, one of the responsible governor we have in Yoruba land, responsible and responsive governor, reasonable governor, a comrade to the governor, Governor Isiaq Adégbóyèga Oyètọ́lá, we appreciate you. God bless you. Gbogbo àgbáyé dúpẹ́ lọ́wọ́ yín. God bless you. Ọmọ Nàìjíríà ni, ọmọ Yorùbá ni, ọmọ tẹ́ ẹ bá ní Google oríkì wọn ni. Ah, Google ti fọ́ orí tiẹ̀, kò jẹ́ ọmọ 1 plus 1 mọ́. Ẹ dá àwọn òrò oríkì, Google kan ò gbé wá. Ah, ibi oríkì lẹ ṣe sí ni ẹ wá tọ́jú oríkì báyìí, bó kọ ìyá ìyẹn lèyẹn máa tọ́jú. Oh God, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Àkànní o, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Àkànní o. Bí o sí Àkànní, òkú ẹjọ́ làbá máa ṣe. Bí o sóyè Tọ́lá, òkú ẹjọ́ làbá máa ṣe lórí ọ̀rọ̀ Timothy. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Àkànní o. Ṣé ẹ rí pé kẹ́ ẹ fún mi lóríkì yín? Ṣé ẹ rí pé kò bá pè yín ní ẹ fún mi lóríkì yẹn nísìnyí? Ẹ fún mi lóríkì yẹn, ẹ jẹ́ fún mi lóríkì yẹn. The Attorney General, Osun State, we appreciate you. Commissioner for Justice, Osun State, God bless you. All the commissioners, all the SAs, all the honourables, the First Lady, Mama Amore o, ẹ ṣe amóore o, ẹ gan ni o. Gbogbo ìta ń béèrè, bàbá o, bàbá o, bàbá o, bàbá sí fún wa. Gbóyèga Oyètọ́lá ní bàbá kan, bàbá àrà tó mọ yìí ọmọ èkó fi wá ṣeré, bàbá àrà tó mọ yìí ọkọ̀ wọ́bọ̀wé yẹn, bàbá àrà tó mọ yìí ọmọ kì í ṣàpàyàn, bàbá àrà tó mọ yìí bàbá ritualist ọ̀rẹ́, bàbá àrà tó mọ yìí. Màá compose aláya orin nísìn. Gbóyèga Oyètọ́lá àti ní bàbá kan, bàbá àrà tó mọ yìí ọmọ kò fi wá ṣeré, bàbá àrà tó mọ yìí ó kọ̀ wọ́bọ̀wé yẹn, bàbá àrà tó mọ bàbá ritualist ọ̀rẹ́, bàbá àrà tó mọ yìí ọmọ kì í sọ̀rẹ́ àpànìyàn, bàbá àrà tó. Gbọ́mẹ̀ tó tún dà, mo tún padà bọ̀ o. Tí nǹkan kan bá tún ṣẹlẹ̀ kó tó di on the 25, tá a pàdé ní ilé ẹjọ́ gíga, Court 1 nílùú Òṣogbo. Àmàmù wọ́n ti mórí kìdé, wọ́n ti mórí kìdé, wọ́n ní yànda ni yànda. Ẹ̀ bá wa du pẹ́ lọ́wọ́ ìyànda o, ọmọ abúlé sowó. Ẹ̀ bá wa du pẹ́ lọ́wọ́ ìyànda o. Oyètọ́lá, bí o sí ìyànda, òkú ẹjọ́ làbá máa ṣe lórí Timothy. Bí o sí yànda, òkú ẹjọ́ làbá ṣe o. God bless you. Gbogbo ẹ̀yin tẹ̀ wọ́n. Excuse me, sir. Madam, ó dàbọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.